Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí ilé sílẹ̀kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n ti sín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbẹ́rẹ́ pàkọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti dá Ọmọyẹlé Sowore padà sílé ẹjọ́ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́ ti ṣàlàyé iye àwọn agbésùmọ̀mí eléyìí tó gbẹ́mìí mì lásìkò ìkọlù látòkè nípínlẹ̀ Borno. Àwọn adarí ilẹ̀ Ìgbò ni wọ́n ti ṣèlérí láti jà fún ìtúsílẹ̀ olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra, Nnamdi Kanu. Àwọn afurasí Fúlàní darandaran ni wọ́n ti ṣekú pa arábìnrin kan nípínlẹ̀ Benue. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè lè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọ̀dọ́ inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n ti ṣèkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, tako èyíkéyìí ìgbésẹ̀ tí ó ṣeé ṣe kó gbé láti rọ́pò igbákejì ààrẹ ìyún Kashim Shettima ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ náà lè fa àtìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú náà sẹ́yìn nígun àríwá ìlà oòrùn. Àwọn ọ̀dọ́ ẹgbẹ́ náà ti tako àwọn àhesọ ọ̀rọ̀ pé ó ṣeé ṣe kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó pààrọ̀ igbákejì rẹ̀ Kashim Shettima lọ́jọ́ iwájú láti yanjú àwọn àhesọ ọ̀rọ̀ pé àwọn mùsùlùmí méjì ni wọ́n gba tíkẹ́ẹ̀tì ìdìbò gbogbogbò lọ́dún 2023. Ó sọ eléyìí di mímọ̀ fáwọn oníròyìn lónìí ọjọ́ Ajé nípínlẹ̀ Bauchi. Alága fún àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyún Kabiru Gaba, náà ló ti tako àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àhesọ eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti dá rògbòdìyàn sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú náà àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dá ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni wọ́n ti dá padà sílé ẹjọ́ gíga tìlú Àbújá lónìí ọjọ́ Ajé lórí ẹ̀sùn pé ó ń lo ẹ̀rọ ayélujára láti bẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, agbẹjọ́rò àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Akínlolú Kẹ́hìndé, náà ló sọ di mímọ̀ fún adájọ́ ilé ẹjọ́ náà, ìyún Mohammed, pé wọ́n ti yí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Sowore padà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìkànnì abẹ́yẹfò X àti ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook kò ní ẹjọ́ láti jẹ́ mọ́, ṣùgbọ́n Ọmọyẹlé Sowore nìkan ló kù lórí ẹ̀sùn náà. Ẹ má gbàgbé pé Ọmọyẹlé Sowore yìí náà ló bẹnu àtẹ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ẹ̀rọ ayélujára, tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn. Lẹ́yìn ìgbà náà ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ pé ọ̀rọ̀ kògbákùgbé yìí òun náà ni ó tako ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ, ṣùgbọ́n wọ́n fẹ́ ẹ̀sùn kan Ọmọyẹlé Sowore lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n Ọmọyẹlé Sowore ti wá sọ di mímọ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà o. Ní báyìí, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 22 oṣù tí a wà yìí, ọdún tí a wà yìí bákan náà. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbésùnmọ̀mí eléyìí tó tó 40 náà ni wọ́n ti ṣekú pa lásìkò tí wọ́n ṣe ìkọlù látòkè sí agbègbè Azi àti Musara nípínlẹ̀ Borno, ní èyí tó sì mú àdínkù dé bá ìkọlù sí àwọn ará ìlú. Agbẹnusọ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́, èyí Kọ́mọ́ndò Erimem, náà ló sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí pé ìkọlù látòkè náà ló wáyé lọ́jọ́ 15 àti ọjọ́ 16 oṣù tí a wà yìí látàrí àwọn ìgbésẹ̀ àwọn agbésùmọ̀mí ní àwọn agbègbè náà. Bákan náà, olórí àwọn òṣìṣẹ́ orí afẹ́fẹ́, ìyún Marshal Sunday, náà ló túbọ̀ fìdí ìfarajìn àwọn òṣìṣẹ́ náà múlẹ̀ láti ṣàtìlẹ́yìn fún àwọn ikọ̀ ológun. Lákòótán, ó ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé àwọn túbọ̀ fira wọn jìn láti sa àwọn akitiyan wọn láti mú kí àwọn àgbègbè tó ní ìpalára dúró ṣinṣin. Àwọn adarí àjọ ọmọ ilẹ̀ Ìgbò lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣàbẹ̀wò sí olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra, IPOB, Nnamdi Kanu, ní ọgbà àtúnwàṣe tìlú Sokoto lópin ọ̀sẹ̀. Bákan náà ni àwọn adarí náà ti túbọ̀ ṣèlérí.
Láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Wọ́n ní àwọn ṣàbẹ̀wò náà láti fi ṣàfihàn pé ọmọ ìyá àwọn ní Kanu jẹ́ o, láti ṣàfihàn pé àwọn wà lẹ́yìn Nnamdi Kanu. Wọ́n ní àwọn fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àwọn kò gbàgbé rẹ̀ o, tí wọ́n sì sọ di mímọ̀ pé ó jẹ́ olódodo, kódà ó túbọ̀ jẹ́ adarí àwọn nílẹ̀ Ìgbò bó ti lè wù kó di ipòkípò eléyìí tí ò bá wà. Bákan náà, àwọn adarí ẹgbẹ́ náà ti korojú sí àwọn adarí olóṣèlú nílẹ̀ Ìgbò, tí wọ́n sì sọ di mímọ̀ pé wọn kò tí ì mú ìlérí wọn ṣẹ lórí ìtúsílẹ̀ Nnamdi Kanu. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti, òun nìkan náà ló ṣàbẹ̀wò sí Kanu látìgbà tí ó ti wà lọ́gbà àtúnwàṣe tìlú Sokoto, tí ó sì jẹ́ wípé gómìnà náà tún ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tí ó ṣàbẹ̀wò sí Nnamdi Kanu. Lákòótán, àwọn adarí ẹgbẹ́ náà ti rọ àwọn adarí olóṣèlú ilẹ̀ Ìgbò láti mú ìlérí wọn ṣẹ fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Àwọn Fúlàní darandaran ni wọ́n ti ṣekú pa arábìnrin kan lẹ́yìn tí ó pé ọdún kan gbáko eléyìí tí àwọn Fúlàní yìí náà tí wọ́n dú ọkọ rẹ̀ yùn, tí wọ́n ṣekú pa ọkọ arábìnrin náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ lásìkò tí àwọn Fúlàní náà ṣèkọlù sí ìjọba ìbílẹ̀ Gúmà nípínlẹ̀ Benue lánàá òde yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti fa ìpayà fún àwọn ará agbègbè náà, tí wọ́n sì ti pè fún ìdásí ní kíákíá nípínlẹ̀ náà. Ní báyìí, àwọn ará agbègbè náà ti ké gbàjarè síta lórí ohun tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun àjèjì àti ìdúnkokò àwọn Fúlàní agbébọn, tí wọ́n sì ní ó ṣeéṣe kí ipò náà burú jù báyìí lọ tí wọn kò bá gbé ìgbésẹ̀ ní kíákíá. Ní báyìí, àwọn ará agbègbè náà ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ náà pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti dẹ́kun sísọ ẹ̀mí àwọn ènìyàn ìpínlẹ̀ Benue nù. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ni wọ́n ti sin ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sin ní gbẹ́rẹ́ pàkọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti dá Ọmọyẹlé Sowore padà sílé ẹjọ́ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́ ti ṣàlàyé iye àwọn agbésùnmọ̀mí eléyìí tó gbẹ̀mí mì lásìkò ìkọlù látòkè nípínlẹ̀ Borno. Àwọn adarí nílẹ̀ Ìgbò ti ṣèlérí láti jà fún ìtúsílẹ̀ olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra Nnamdi Kanu. Àwọn afurasí Fúlàní darandaran ni wọ́n ti ṣekú pa arábìnrin kan nípínlẹ̀ Benue. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.